Oníranú lọkọ mi, kì í ṣètọ́jú èmi pẹ̀lú àwọn ọmọ tí mo bí fún un, mi ò ṣe mọ́, Dúpẹ́ ló sọ bẹ́ẹ̀. Iwájú onídàájọ́ abilékọ Sm Akíntáyọ̀ tilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Mápó nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìyáálé ilé kan, abilékọ Dúpẹ́, gbé ẹjọ́ ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Báyọ̀ lọ. Ohun tó ń fẹ́ kílẹ̀-ẹjọ́ ṣe fóun ni pé ó ní kí wọ́n tú ìgbéyàwó ọlọ́dún gbọọrọ kan tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú àwọn sì máa lọ láyọ̀ àtàlàáfíà. Nínú ọ̀rọ̀ Dúpẹ́ tí í ṣe olùpẹ̀jọ́ ló ti sọ pé, "Olúwa mi, alùbàtà kan kì í dárin mọ́. Mi ò rò pé mo lè tẹ̀síwájú láti máa gbé pẹ̀lú ọkọ mi yìí mọ́. Ó tó gẹ́ẹ́ báyìí, kò mọ ìtọ́jú ìyàwó tàbí ilé ṣe rárá. Ojoojúmọ́ ló fi máa ń lù mí bíi bàrà. Bí mo bá gbé igbá nílé rẹ̀, mi ò mọ̀ ọ́ gbé ni. Bó bá sì sọ níta pé òun máa lù mí, ó máa mú ìlérí ọ̀hún ṣẹ ní bó bá padà délé lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ èmi yìí ni mò ń daṣọ àṣírí bò ó níta. Mo rí i dájú pé bí kò bá lówó lọ́wọ́, èmi ni máa wá oúnjẹ táwọn ọmọ wa máa jẹ láàárọ̀ àti lálẹ́ fún wọn títí tí okòòwò tí mo ṣe fi dàrú mọ́ mi lọ́wọ́ po. Ìgbà kan tiẹ̀ wà tó fipá gba ìwé ilé tí mo kọ́ lọ́wọ́ mi. Kókó ohun tí mò ń fẹ́ báyìí ni pé kẹ́ ẹ bá mi gbàwé ilé mi padà kúrò lọ́wọ́ rẹ̀, kẹ́ ẹ sì jẹ́ kí n máa ṣètọ́jú gbogbo àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó wa, ṣùgbọ́n kẹ́ ẹ kàn án nípá fún un kó máa wá fún àwọn ọmọ rẹ̀ lówó oúnjẹ nígbà gbogbo. Bákan náà ni kẹ́ ẹ sọ fún un pé kó má ṣe gbìyànjú láti wáá bá mi níbi yòówù tí mo bá ti ń tajà mi mọ́, nítorí kò tó ìṣe rẹ̀, ara máa ń ta á ni." Níwọ̀n ìgbà tí kò ti sí Báyọ̀ tí í ṣe olùjẹ́jọ́ nílé-ẹjọ́ náà, adájọ́ ní ó ti fojú hàn kedere pé kò sífẹ̀ẹ́ kankan mọ́ láàrin àwọn tọkọtaya méjèèjì ọ̀hún, nítorí pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé táwọn akọ̀wé ilé-ẹjọ́ náà máa lọ fún Ọ̀gbẹ́ni Báyọ̀ níwèé ìpẹ̀jọ́, ṣùgbọ́n tí kì í yọjú sílé-ẹjọ́ ọ̀hún láti jẹ́ kí wọ́n bá wọn parí ìjà àárín wọn. Ó tú ìgbéyàwó tó wà láàrin àwọn tọkọtaya yìí ká, ó sì pàṣẹ pé kí olùpẹ̀jọ́ tí í ṣe abilékọ Dúpẹ́ máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin àwọn méjèèjì. Bákan náà ló sọ pé kí olùjẹ́jọ́ máa san ẹgbẹ̀rún lọ́nà 20 náírà fún ìyàwó rẹ̀ láti máa fi ṣètọ́jú àwọn ọmọ náà. Ó fi kún un pé kí olùjẹ́jọ́ máa ṣèrànwọ́ owó fún ìtọ́jú àwọn ọmọ rẹ̀ ní iléèwé àti nígbà tí wọ́n bá ṣàìsàn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.